Aláròye máa wí o.
Èyí ni ọ̀rọ̀ tí bàbá ọmọ ọ̀dọ̀ àgbà sọ nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí. Ṣé ẹ̀yin náà mọ̀ ṣáá pé Ọlọ́run ló yọ Bọ́lá? Àyà mi já. Bẹ́ẹ̀ ni, lọ́sẹ̀ tó kọjá yìí àyà mi já. N kò sì rò pé àyà Bọ́lá tó ń ṣolórí ìjọba wa pàápàá já tó bí àyà mi ti já yìí. Àwọn bàbá wa máa sọ̀rọ̀ kan, wọ́n á ní ẹni tó tu itọ́ sílẹ̀ tó bẹ̀rẹ̀ sí í fẹsẹ̀ rá mọ́lẹ̀ tàbí tó bu iyẹ̀pẹ̀ lé ọ̀kan ibi tó tutọ́ sí kẹ́lòmíì má bàa rí i, ó mọ ohun táwọn èèyàn ń fi tọ́ ṣe ni o. Ó ṣe mí rí ògbódì ẹ̀rí àwòdì ó kán lùgbẹ́, iṣẹ́ ojora nìyẹn. Bí ejò bá bu ìyẹ́ èèyàn jẹ tí ìyá ọ̀hún ṣe bẹ́ẹ̀ tó kú, bí tọ̀hún bá rí okùn lásán níbìkan, á fèrè sí i ni. Ọjọ́ táyà mi já jù lọ́jọ́ tí mo rí àwọn ọmọ ilẹ̀ Haúsá tí wọ́n ń ya lọ sí Aso Rock bí eṣú, tí wọ́n ń kọrin páwọn ò fẹ́ Bọ́lá mọ́. Bẹ́ẹ̀ làyà mi já nígbà tí mo rí rògbòdìyàn tó bẹ́ ní Kánò. Àyà mi já nítorí níbẹ̀ ni wàhálà ti máa ń bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá. Tó bá sì ti jẹ́ wàhálà tó lọ́wọ́ òṣèlú nínú ni, bó bá ti bẹ̀rẹ̀ níbẹ̀ báyìí, á máa ràn kiri ni títí tó fi máa dohun tó gba gbogbo ilẹ̀ Haúsá kan tí ò ní sẹ́ni tó lè paná ẹ̀. Àyà mi tún já nígbà tí mo rí àwọn tí wọ́n ń gbé àsíá ilẹ̀ Russia kiri. Ohun tí mò ń béèrè ni pé ta ló kó àwọn yìí lọ́gbọ́n burúkú bẹ́ẹ̀? Ǹjẹ́ wọ́n tiẹ̀ mọ ohun tí wọ́n ń ṣe? Ìgbà yẹn ló já sí mi nínú pé àwọn kan ti parí ètò. Wọ́n fẹ́ lo ìwọ́de táwọn kan fẹ́ ṣe wọ́ọ́rọ́ yìí láti jẹ́ kí sọ́jà gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú ni. Ṣèbí Russia ti ràn wọ́n lọ́wọ́ ní Mali, wọ́n ràn wọ́n lọ́wọ́ ní Niger, wọ́n ràn wọ́n lọ́wọ́ ní Burkina Faso. Ta ló wá ń fọgbọ́n pè wọ́n pé kí wọ́n wá ràn wọ́n lọ́wọ́ ní Nàìjíríà tiwa? Níbi táyà mi ti já nìyẹn. Kò wá yà mí lẹ́nu nígbà tí mo rí àwọn tó ń gbé àsíá yìí lọ́wọ́ tí wọ́n ń pariwo pé kí sọ́jà wá gbàjọba, pé sọ́jà làwọn fẹ́. Àwọn ohun tó ń já mi láyà nìyẹn o, nítorí gbogbo ohun tí mo ti mọ̀, àwọn ohun tí a ti rí rí nígbà tiwa, àwọn nǹkan náà ló tún ń ṣẹlẹ̀ lójú wa yìí. Ìdí ìjayà mi nìyẹn. Gbogbo ohun tí ẹ rí yìí pátá, báwọn olóṣèlú ilẹ̀ Haúsá ti ń ṣe gan nìyẹn o. Ìròmí tó ń jó lórí omi, onílùú ẹ̀ wà nísàlẹ̀ odò. Bó bá jẹ́ ìgbà táwọn sọ́jà Nàìjíríà sì jẹ́ ẹrú àwọn aṣáájú Fúlàní kanlẹ̀kanlẹ̀ ni, ìyẹn nígbà táwọn aṣáájú wọ̀nyí lágbára lé wọn lórí. Tàbí tó bá jẹ́ àsìkò tápá àwọn Fúlàní yìí káwọn Haúsá gírígírí ni, ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọn ìbá dá ìjọba Nàìjíríà padà sọ́wọ́ àwọn ológun. Bí Bọ́lá gbọ́n bí ifá tó mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, wọn bá gba ìjọba náà lọ́wọ́ ẹ̀ ṣáá ni. Àmọ́ Nàìjíríà ti yàtọ̀ sí tìgbà kan. Ọ̀rọ̀ ti di bá a ti gbọ́n nílé àlè, bẹ́ẹ̀ la gbọ́n nílé ọkọ. Ọgbọ́n ọdún yìí wèrè ẹ̀mí ni. Ṣé ẹ rí gbogbo àwọn ọmọ tí wọ́n ń gbé àsíá dání yẹn? Gbogbo àwọn ọmọ tí wọ́n ń ba nǹkan ìjọba jẹ́, tí wọ́n ń dá rògbòdìyàn sílẹ̀ kiri yẹn. Àwọn yẹn ò mọ kinní kan o. Púpọ̀ nínú wọn ò tiẹ̀ mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n kàn ní kí wọ́n lọ dàgbò rúrú ni. Wọ́n fún wọn lóúnjẹ àti nǹkan líle mu. Wọ́n ní kí wọ́n máa lọ fàjọ̀gbọ̀n. Ohun tí wọ́n bá rí níbẹ̀ tí wọ́n ní. Ìdí táwọn yẹn fi ń lọ fọ́ ṣọ́ọ̀bù tí wọ́n ń jí gbogbo ohun tó bá wà níbẹ̀ kó nìyẹn. Ohun tí wọ́n máa fi kẹ́wọ́ náà ni wọ́n fi ń kẹ́wọ́ yẹn. Pé ìjọba ṣòfin kan, pé wọ́n ń fìyà jẹ àwọn, pé kèfèrí ló ń ṣèjọba, pé àwọn kò fẹ́ ìjọba bẹ́ẹ̀ ní àríwá, àtàwọn ọ̀rọ̀ jákujàku bẹ́ẹ̀. Bí àwọn bá ti gbé e kalẹ̀ bẹ́ẹ̀ yẹn, tí wọ́n ti fi ọ̀rọ̀ táwọn ọmọ yẹn á sọ sí wọn lẹ́nu, àwọn olóṣèlú tí wọ́n rán wọn níṣẹ́ á fún wọn láwọn nǹkan tí wọ́n á fi dàlúrú, wọ́n á wá sá pamọ́ ní tiwọn. Báwọn ọmọ ti ń dàlúrú yìí, àwọn olóṣèlú á ti kó sọ́jà síbì kan. Bí wàhálà yẹn bá sì ti lè débì kan, àwọn sọ́jà á jáde, wọ́n á ní apá àwọn tó ń ṣèjọba kò ká mọ́, pé àwọn làwọn lè yanjú ọ̀rọ̀ náà. Àmọ́ bí wọ́n bá yanjú ọ̀rọ̀ náà tán, wọn ò ní lọ. Wọ́n á ní àfi kí àwọn gbàjọba, kí àwọn lè fi ohun gbogbo sórí ètò. Nígbà náà làwọn á tún bẹ̀rẹ̀ ètò òṣèlú tiwọn, tí wọ́n á ní àwọn fẹ́ ṣe sẹ́ńsọ̀, àwọn fẹ́ ṣètò ìdìbò tuntun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìfàsẹ́yìn lèyí.
Nítorí ohun gbogbo á tún padà sí bó ti wà tẹ́lẹ̀ ni. Ìyẹn tí ò bá tiẹ̀ burú jù bẹ́ẹ̀ lọ. Ohun tó ṣojú wa rí ni. Ní 1966 làwọn sọ́jà kan gbàjọba, tí sọ́jà tí wọ́n ń pè ní Kaduna Nzeogwu àtàwọn ẹgbẹ́ ẹ̀ fìbọn gbàjọba Nàìjíríà lọ́wọ́ Tafawa Balewa lọ́jọ́ 15 oṣù kínní ọdún náà. Kì í ṣe pé wọ́n fìbọn gbàjọba lásán bẹ́ẹ̀, wọ́n pa àwọn olóṣèlú àtàwọn olórí ìjọba pẹ̀lú àwọn ọ̀gá sọ́jà. Wọ́n pa Balewa sọ́nà Abẹ́òkúta, wọ́n pa Ládòkè Akíntọ́lá tiwa síbàdàn, wọ́n pa Ahmadu Bello sí Kaduna, wọ́n pa Festus Okotie-Eboh sẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni wọ́n pa àwọn olórí sọ́jà bíi Maimalari, Adémúlẹ̀gún àtàwọn míín. Lóòótọ́ làwọn olóṣèlú ìgbà náà bayé jẹ́, ìwà àti ìṣe wọn kò dáa rárá. Wọn kò tún Nàìjíríà ṣe, wọ́n ń ba Nàìjíríà jẹ́ sí ni. Rògbòdìyàn òṣèlú tó ń lọ ní Western Region tí wọ́n ń dáná sunlé wẹ́ẹ̀tì ẹ̀ ni wọ́n pè é. Ohun tó gbé àwọn sọ́jà wá nìyẹn tó sọ Ironsi dolórí ìjọba. Àmọ́ inú àwọn olóṣèlú ilẹ̀ Haúsá kò dùn sí rárá, pàápàá nígbà tó jẹ́ àwọn Fúlàní ló sì jẹ́ olórí wọn. Fúlàní ní Sardauna. Òun kì í bá àwọn òyìnbó ṣọ̀rẹ́ púpọ̀, àmọ́ kò síbi tí wọn kò ti mọ̀ ọ́n níbi gbogbo tí Fúlàní wà. Ọmọ Usman Dan Fodio ni wọ́n ń pè é, bíi pé òun ló máa gbé Nàìjíríà lé Fúlàní lọ́wọ́ ni. Òun náà kò kúkú tiẹ̀ fi bo, ó ti ní bàbá òun ló ní Nàìjíríà. Bí wọ́n ṣe pa á làwọn Haúsá yìí bẹ̀rẹ̀ ète, wọ́n bẹ̀rẹ̀ ètò burúkú lábẹ́lẹ̀. Wọ́n ń wá ọ̀nà tí wọ́n fi máa mú Ironsi, tí wọ́n sì máa pa àwọn Ìgbò rẹpẹtẹ, nítorí wọ́n gbà pé àwọn Ìgbò ló wà nídìí ọ̀rọ̀ náà. Ṣé Nzeogwu tó ṣáájú àwọn tí wọ́n gbàjọba yìí, Ìgbò ni. Aguiyi Ironsi tó padà wá di olórí ìjọba náà, Ìgbò ni. Bó sì tiẹ̀ jẹ́ pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ète ìdìtẹ̀gbàjọba yìí, àti Yorùbá àti Haúsá wà lára wọn, wọ́n jọ ṣe é ni. Kò pẹ́ tí wọ́n fi yọ àwọn Haúsá tí wọ́n wà nínú àwọn èèyàn yìí sẹ́gbẹ̀ẹ́ kan, tí wọ́n ní kìdá àwọn Ìgbò ni. Àwọn Yorùbá kan náà tí wọ́n wà níbẹ̀ tí wọ́n mú wọn kò fi taratara pariwo tiwọn. Bó ṣe di ọjọ́ kan tí wọ́n ní Ironsi ṣe òfin kan nìyẹn o, pé òfin náà máa kó bá wọn nílẹ̀ Haúsá nínú oṣù karùn-ún ọdún 1966 yẹn náà ni o. Ironsi kò tí ì pé oṣù 6 lórí àlééfà ni wọ́n bá fòfin yìí kẹ́wọ́, ni wọ́n bá kó àwọn ọmọ Haúsá tá a wí yìí jáde. Ńlá wọn bá ń pariwo pé àwọn ò ní gbà, pé àwọn ò ṣe Nàìjíríà mọ́, kí Haúsá máa lọ lọ́tọ̀, kí Yorùbá máa lọ lọ́tọ̀, kí Ìgbò máa bá tiẹ̀ lọ. Àwọn tó ń pariwo yìí ò mọ kinní kan o, wọn ò mọ ohun tí òfin náà sọ tàbí ohun tó lè fi ṣe wọ́n. Àwọn kan jáde láàárọ̀ kùtù ní mọ́ṣáláṣí ni, níbi tí ìmáàmù ti sọ fún wọn pé kí wọ́n lọ gba ara wọn sílẹ̀ lọ́wọ́ àwọn kèfèrí tó ń ṣèjọba lé wọn lórí, pé èèwọ̀ ni kí kèfèrí ṣe olórí ìjọba níbi tí mùsùlùmí bá wà. Ohun tí wọ́n sọ fáwọn yẹn nìyẹn. Ńlá wọn bá bẹ̀rẹ̀ sí í dàgbòrò rú lóòótọ́, tí rògbòdìyàn sì ń ṣẹlẹ̀ níbi gbogbo. Bó ti bẹ̀rẹ̀ ní Kánò ló ti dé Katsina, nígbà tó sì ti wọ Zaria ló ti dé Kaduna. Ńlá àwọn ará Sokoto náà bá tẹ́wọ́ gbà á. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de yìí kò bá ti pẹ̀lẹ́kùtù wá láti ìbẹ̀rẹ̀ títí dópin, tìjàtìjà ni wọ́n ń bá lọ. Ohun tí wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ni láti máa ba àwọn ohun ìní àwọn Ìgbò tí wọ́n bá rí níbikíbi nílẹ̀ Haúsá jẹ́. Nígbà tó yá ni wọ́n ń jí àwọn nǹkan yìí kó. Nígbà tó sì yá, wọ́n kúkú ń pa àwọn Ìgbò náà. Ńlọrọ̀ bá di ọlọ́mọ kò mọ ọmọ mọ́ fáwọn Ìgbò, ẹni orí yọ ó dilé ni o. Nígbà tọ́rọ̀ lè débì kan, apá àwọn sọ́jà Haúsá kò ká mọ́, àwọn olóṣèlú lókù tó ń kọ̀ǹtrólù ẹ̀. Ohun tí wọ́n sì ti sọ fáwọn jàǹdùkú tó ń ṣèwọ́de yìí làwọn yẹn ń ṣe. Nígbẹ̀yìn, àwọn jàǹdùkú tó wà nínú sọ́jà gan wọ́n rí Ironsi tí ṣe olórí ìjọba fúnra ẹ̀ mú, wọ́n pa á síbàdàn. Bí wọ́n sì ti pa òun tán ni wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn sọ́jà tí wọ́n jẹ́ Ìgbò. Ibi yòówù tí wọ́n bá ti rí wọn ni wọ́n ti ń pa wọ́n. Kò sí àṣírí kan níbẹ̀, ní gbangba ni wọ́n ti ń pa àwọn ọ̀gá sọ́jà Ìgbò. Ohun tó sì padà di ogun abẹ́lé ní Nàìjíríà lọ́dún 1967 nìyẹn. Ẹ wo, ẹ máa bá mi bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni ọmọ ọ̀dọ̀ àgbà ṣe wí lọ́sẹ̀ yìí o.